Ti wà ní Ọ̀ṣun torí wọ́n máa fight tọ̀ṣun, wọ́n máa lé Adeleke.
Kò ní padà wá.
Wọ́n ní wọ́n máa lé sẹ́ẹ̀. Ẹ̀mọ́ òkò lè kọ́ máa jókè kiri délé yìí náà. Kí ni Adeleke study election for next year? So wọ́n ti rí ìkẹ́ ẹlẹ́sìn. Ẹni tó wà lẹ́kìtì is doing fine. Kò tí ì sáyè ní Èkìtì tí anybody lè tún fi wọlé mbẹ̀. Then àyè ti wà ní Ọ̀ṣun torí wọ́n máa fight tọ̀ṣun, wọ́n máa lé Adeleke.
Kò ní padà wá.
Wọ́n ní wọ́n máa lé sẹ́ẹ̀. Ẹ̀mọ́ òkò lè kọ́ máa jókè kiri délé yìí náà. Kí ni Adeleke study níbi tó ti ní ká advice yẹn náà nìyẹn o. Kí ni Adeleke study? Kò sí. Ó tún fi age of 60 lọ́tún wáyé kìí ṣe, ó tún fẹ́ ẹ̀dẹ̀ ní dandan ló gbọ́dọ̀ ṣe gómìnà. You see the whole thing? So ọgbọ́n yìí máa advice yẹn.
Tó bá débi iṣẹ́ ẹ, sọ fún pé wòlíì Fọlá sọ wípé ẹni tí àwọn gbàdúrà sí táwọn orí tí ó tún lu ìṣe òun níta ni o à ń bọ̀.
Last year lolúwa ti sọ fún mi wípé òun ti ṣetán pẹ̀lú bàbá Adeleke. Èèyàn kì í ré kọjá májẹ̀mú Ọlọ́run lórí ẹ̀. Olúwa sọ fún mi wípé lábẹ́ àsíá APC ni mo ti rí ojú titun. Ṣé ẹ rántí last year November? Ojú titun àbí bẹ́ẹ̀ kọ́? Ojú titun ni mo rí tó wá, ojú titun ìyẹn, wọ́n sì gbé à ń bọ̀ jáde. Mo ní tí àáfàá kan tàbí wòlíì kan tàbí babaláwo kan bá sọ pé iṣẹ́ tóun ń ṣe fún à ń bọ̀ ni yóò fi wọlé, tó bá fi wọlé, ẹ sọ pé irọ́ ni o. Májẹ̀mú tí Olúwa ti ní ni, kódà bí ò bá gbàdúrà yóò wọlé. Àti pé Olúwa tó confirm ẹ̀ fún mi wípé ní abẹ́ àsíá tó ti jáde, wọ́n ti parí gbogbo ìrúbọ fún àwọn àgbà.
Lábẹ́ òkòso bó ti wù kó rí, ẹni tí ó jókòó sípò máa jókòó sípò, but ó máa le gan, ìjà ńlá ni.
Adeleke ló máa wọlé.
Ẹni tó jókòó sípò á jókòó sípò. Mo repeat ẹ̀ bẹ́ẹ̀, ẹni tó jókòó sípò á jókòó sípò, but ìjà ńlá ni o. But I still see him rejoicing. Mi ò tí ì rí ìdàkejì lórí wọn.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba jàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ọba alágbára tẹ́nìkan kò lè ṣòdiwọ̀n rẹ̀, kábíyèsí adẹ́dàá tó dá mi, tó dá yín, tó dá gbogbo àwọn tó ń wò wá ní dédé àsìkò yìí. Tóbi Fásùgbà lórúkọ mi, ọ̀dẹ̀ òdòbí. Mo kí yín o, gbogbo ẹ̀yin èèyàn wa. Mo sì wà pẹ̀lú wòlíì tó jẹ́ ọ̀dọ́mọdé tí àwọn èèyàn ń kó kìkì wọn lásìkò yìí pé Prophet Tèmítọ́pẹ́ lọ́tún, Prophet Tèmítọ́pẹ́ lósì, youngest prophet. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sá o.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín. Iléeṣẹ́ yín á máa lọ wájú, ògo Ọlọ́run á dẹ̀ máa farahàn nínú ayé yín lórúkọ Jésù.
Àmín. Gẹ́gẹ́ bí wòlíì táwọn èèyàn ń pè ní wòlíì tí ó kéré lọ́wọ́ tá a wà yìí, tí wọ́n jẹ́ wòlíì tá a bá wo ọjọ́ orí ni o, ṣùgbọ́n wọ́n ní ẹ pọ̀ níkùn, wọ́n ní àsọtẹ́lẹ̀ yín tẹ́ ẹ sọ, ìpè lọ́tún ìpè lósì, wọ́n ló mọ̀ rí bẹ́ẹ̀. Ẹ sọ wípé Adeleke ó wọlé gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, ó wọlé.
Ẹni tó jókòó sípò á jókòó sípò. Mo repeat ẹ̀ bẹ́ẹ̀.
Ẹni tó jókòó sípò á jókòó sípò, but ìjà ńlá ni o. But I still see him rejoicing. Mi ò tí ì rí ìdàkejì lórí wọn.
Àìmọye àwọn àsọtẹ́lẹ̀ míì tẹ́ ẹ ti sọ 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 tó fi dórí ti ààrẹ tó kọjá pé Tinubu ni ó débẹ̀, ó débẹ̀. Bákan náà lẹ́tún ti sọ ti tìpínlẹ̀ Ọ̀yọ́ gan tí ó wáyé lẹ̀. Yorùbá ló sì ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ léléyìí o. Ṣùgbọ́n ibi ọ̀rọ̀ wá dé yìí, gẹ́gẹ́ bí wòlíì ọ̀dọ́mọdé, àwọn àgbàlagbà la máa ń bá nídìí kán sàsọtẹ́lẹ̀ kí ó rí bẹ́ẹ̀, kí wọ́n sọ àsọtẹ́lẹ̀ kí wọ́n pera wọn ní wòlíì. Ṣùgbọ́n nísìnyí ẹ̀yin ní ọ̀dọ́mọdé tá à ń rí lásìkò yìí, kí ni ń ṣẹlẹ̀ gangan? Kí ni àṣírí agbára yín tẹ́ ẹ fi ń ṣe é o?
Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ ká fi ògo fún Ọlọ́run. Wòlíì ò ní agbára kankan bí kò ṣe àtìlẹ́yìn Ọlọ́run. First Samuel chapter 3 verse 19. Ó ní pé Samuel sì dàgbà nínú Ọlọ́run, bó ṣe ń dàgbà yẹn pé tó bẹ́ẹ̀ gẹ́ ọ̀rọ̀ kankan lẹ́nu rẹ̀ kò jábọ́ sílẹ̀. Ọlọ́run ló máa ń bu ọlá fún ọ̀rọ̀ lẹ́nu wòlíì tí kò kì í fi jábọ́ sílẹ̀ tó bá ti sọ nípa ìdarí ẹ̀mí mímọ́, nípa agbára ẹ̀mí mímọ́. So question tẹ́ béèrè yẹn pé kí ni àṣírí? Ní last week ni mo celebrate 10 years tí wọ́n ordain mi gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ìjọ. And kó dẹ̀ tó dìgbà yẹn, I think 2, 3 years before lolúwa ti ń lò mí láti sọ àsọtẹ́lẹ̀ tó nágbára. So oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà. So àṣírí agbára tẹ́ ẹ béèrè ni pé oore ọ̀fẹ́ Ọlọ́run ni ọ̀fẹ́ àti àánú Ọlọ́run lọ. So bó ṣe jẹ́ nìyẹn. And then one thing ni pé gẹ́gẹ́ bí àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí mo kọ́ ni pé gbogbo nǹkan ká máa dá padà fọ́lọ́run. Ṣẹ́rí wòlíì tó bá ní òun sọ ilé orí bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣògo lórí ẹ̀, kò ní pẹ́ tí ẹni tó ń tì lẹ́yìn á fi padà lẹ́yìn ẹ̀ tí Ọlọ́run á fi já kulẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Àṣírí ohun tẹ́ ẹ béèrè, àṣírí yẹn ò ju orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni dẹ̀ ni tí orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run bá wà lórí èèyàn, mo máa ń sọ nǹkan kan, kò mú bí tútó léjì kúrò. Èèyàn gbúdọ̀ ó ní àwọn ìdánilẹ́kọ̀ọ́, àwọn ẹ̀kọ́ téèyàn gbúdọ̀ ní. Kò kàn ṣe pé ó kàn máa kàn bẹ́ ta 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 ta. So gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí náà ní bá ṣe kéré mọ́ ni Ọlọ́run ràn wá lọ́wọ́ láti gbà kọjá by the grace of God.
Torí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí send kinní sí mi, fọ́nrán lóríṣiríṣi nígbà tí ó di wípé gómìnà Adeleke wọlé. Lára àwọn fọ́nrán tán tún fi ránṣẹ́ sí mi gan jẹ́ ọ̀kan nínú titi yín pé kí n wò ó báyìí o, kí n wò báyìí o, pé wòlíì Tèmítọ́pẹ́ sọ ó rí bẹ́ẹ̀ o. Àwọn fọ́nrán míì táwọn á send sí mi, wọ́n á sọ pé àwọn eléyìí báyìí sì rèé, ìyẹn àwọn wòlíì kan, pé àwọn dẹ̀ dàgbà, wọ́n tún ẹ̀jẹ̀ tó ń sọ méke gan, tó sì jẹ́ kí gbogbo àsọtẹ́lẹ̀ wọn tán sọ wípé Adeleke ò lè wọlé. Wọ́n ní ó rèé o. Àwọn á bẹ̀rẹ̀ sí fi àwọn fọ́nrán yẹn síta, wọ́n fi hàn mí. Mo á wò pé ọ̀rọ̀ mà rí báyìí. Now, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti wọlé, kí lẹ ní fún wọn lásìkò yìí ná ká tún tó tẹ̀síwájú nínú ètò yìí?
Ẹ ṣe mọ̀ pé láọ̀kọ́ ó dà pé kó tẹ̀ tó di pé bóyá àwọn míì bẹ̀rẹ̀ sí ní sọ, bóyá bíi a month ago or so, àti kọ́kọ́ a wà lórí program báyìí náà ni ẹ̀mí Ọlọ́run fi gbé mi wọ̀ lọ́jọ́ yẹn, tẹ́ bá rántí, tí mo fi sọ wípé ẹni tó ń jó máa bẹ̀rẹ̀, ó sì máa continue ijó ẹ̀, tẹ́ bá rántí, kó tó di pé few few days to the election náà tẹ́ tún béèrè lọ́wọ́ mi àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ míì náà tí Ọlọ́run ti lò wá fún.
Bẹ́ẹ̀ ni ẹ sọ.
Ògo ni fún orúkọ ẹ̀. Mo rí ìran pàtàkì kan mọ́jú lónìí tó ní agbára lórí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi nípa ẹni tó wọlé. Wọ́n ti wọlé, wọ́n ti wọlé. Àwọn nǹkan kan wà tó yẹ pé èèyàn lè má mọ̀, Ṣùgbọ́n ẹni tó dáyàn, ó dẹ̀ mọ àṣírí tó wà ń bẹ̀, ó mọ ohun ìjìnlẹ̀ tó wà ń bẹ̀. Governor Adeleke, wọ́n jẹ́ nìkan tí ó ti rí àánú gbà, tí ọwọ́ Ọlọ́run dẹ̀ wà nínú ayé ẹ̀. But ṣé mo pé gbogbo wa ò pé bí ohun tí mo ó ní nǹkan tí mo rí, I'm not permitted to say it just the way I saw it, but màá fi ọgbọ́n Ọlọ́run gbé kalẹ̀. Ohun tó wà ń bẹ̀ náà ni wípé màá kàn sọ fún wọn wípé kàn súnmọ́ Ọlọ́run dáadáa, wípé Ọlọ́run nìkan ṣoṣo ni ìgbàlà pípé wà lọ́dọ̀ ẹ̀. Mi ní sọ bẹ́ẹ̀ yẹn lọ.
Ó dáa, àwọn wòlíì tí mò ń sọ lẹ́ẹ̀kan yìí pé wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ àmọ́ kò rí bẹ́ẹ̀, wọ́n á ní lágbájá kan ní ó wọlé, kò ní rí bẹ́ẹ̀. Ìkànnù wọn tiẹ̀ tún gbé olóṣèlú wá sínú ṣọ́ọ̀ṣì ẹ̀ tó ń sọ fáwọn ọmọ ìjọ pé òun ni kí wọ́n tẹ̀ ẹ́ fún lọ́jọ́ ìdìbò. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, gbogbo àwọn àsọtẹ́lẹ̀ wọn ìlúlẹ̀ àti àwọn akitiyan wọn ìlúlẹ̀. Ṣáfẹ́ sọ pé Ọlọ́run ò sí ní ìhà ọ̀dọ̀ tiwọn ló fà á ni, àbí kí ní wrong, kí ló wrong gan?
Ẹ kò lè má wọn lè má lulẹ̀. Ìdí ni wípé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó lóye, tó dẹ̀ gbẹ́kọ̀ọ́, tí ó dẹ̀ ń ṣe pé bóyá ó ní àwọn nǹkan kan míì tó ń lò, tó yẹ pé agbára ẹ̀mí mímọ́ ló gbẹ́kẹ̀lé, Ọlọ́run nìkan ló gbẹ́kẹ̀lé. Báwo ni ìránṣẹ́ Ọlọ́run ṣe lè mú olóṣèlú wá sí church? Gbogbo àwọn olóṣèlú yẹn ló yẹ kán wá máa gbàdúrà lọ́dọ̀ wa. Ok, ìwọ o, àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé kọ̀rọ̀ ló ti lè bá wọn sọ. Lágbájá, ohun tó ń wá o, Ọlọ́run ó jẹ́ orí o, ṣùgbọ́n ní kọ̀rọ̀ ìyẹn á sọ fún un pé lágbájá, time ẹ̀ ò tí tó, ò tí lè débẹ̀. As simple as ABC. But ní omi pé ohun tí àwọn olùránṣẹ́ Ọlọ́run míì ti dà ní, àwọn ti di ẹni tó bá mówó wájú. Wọ́n dẹ̀ gbàgbọ́ pé àṣẹ ayé yìí ọwọ́ àwọn ló wà, wípé lábẹ́ àkóso ayé táwọn gbé yìí o, wọ́n lè ṣe ohun tó bá wù wọ́n. Ọlọ́run náà làwọn náà nínú ayé. Wọ́n pa àwọn kan believe bẹ́ẹ̀ pé Ọlọ́run kan làwọn náà nínú ayé, pé ohun táwọn bá fẹ́ ṣe, Ọlọ́run jókòó sọ́run, ó ń ṣe tiẹ̀, àwọn náà jókòó sáyé, àwọn náà ń ṣe tiẹ̀ àtàrà wọn. So bí ìránṣẹ́ Ọlọ́run míì ṣe rí nìyẹn, tí wọ́n á fẹ́ wò pé ẹni tó bá ti mú owó wájú kó máa bọ̀, gbogbo ohun táwọn bá máa ṣe, àwọn á ṣe, á ṣe é ṣe. Ìgbà míì ó lè work, ìgbà míì ẹni tó ní nǹkan á fi yé wọn wípé lágbájá, èyí tó ṣe yẹn, mo kàn fojú àánú wò ẹ́ tó fi rí bẹ́ẹ̀ ni. So tọ́lọ́run bá ṣe tán láti ká aṣọ ẹ̀yìn kúrò lára wòlíì, ó máa mọ̀ọ́mọ̀ ṣerú àwọn, á mọ̀ọ́mọ̀ fàyè gba àkànṣe àṣìṣe bẹ́ẹ̀ yẹn láti mú kí wòlíì yẹn kó ṣẹ̀sín. So ẹ̀sìn ni irú àwọn wòlíì yẹn ṣe. Because majorly, bóyá candidate tán gbé wá ń sìn, bóyá kò ń ṣe Christian, bóyá kò ń ṣe Christian, bó tiẹ̀ jẹ́ Christian gan, ṣó yẹ òye ìjìnlẹ̀ yé. So ẹ máa wo irú nǹkan tí wọ́n máa plant sírú ẹni yẹn. Irú ẹni bẹ́ẹ̀ gan tó bá jẹ́ Christian, á fẹ́ lè sọ pé Jésù ò real, Ọlọ́run ò real, agbára ẹ̀mí mímọ́ ò real. So àbúdọ̀ ẹ mọ̀ pé mo sọ àsọtẹ́lẹ̀ kan last interview pé mo rí àwọn makazakali baraka shanda, mo rí igi iṣẹ́ ìránṣẹ́ kan tí mo sọ fún yín wípé Olúwa sọ fún mi pé gẹ́gẹ́ bí ewé ọ̀pọ̀tọ́ yẹn ṣe gbẹ làwọn iṣẹ́ ìránṣẹ́ míì ṣe máa gbẹ. So irú àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn, báwo ló ṣe máa gbẹ? Àwọn gbọ́dọ̀ ṣe àwọn àkànṣe àṣìṣe kan tí wọ́n á fi mọ̀ wípé àwọn sọra wọn dọlọ́run ayé yìí. Ẹni tó dẹ̀ ní ìjọba sọ pé no, èmi ni Ọlọ́run, the God of all creation. Gbogbo àkóso ayé àtọ̀run ọwọ́ mi ló wà. The earth is the Lord and the fullness thereof. So bó ṣe jẹ́ nìyẹn.
Sà, nípa ti ìpínlẹ̀ Ọ̀yọ́, a rí ọmọ ẹgbẹ́ òṣèlú Accord náà tí wọ́n ń díje dupò, ìyẹn Accord Party tá a sì ti mọ̀, Alhaji Oríyọmí Hamzat. Inú wọn dùn gan, wọ́n jó, wọ́n yọ̀ débi pé a rí nínú fídíò bọ́n ṣe wá jó tán yọ̀ tínú wọn dùn yìí. Àwọn èèyàn náà ní àmì o wípé bẹ́ẹ̀ náà ni ó ṣe rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bí ti ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe rí. Ẹ sì ti sọ àsọtẹ́lẹ̀ kan níjò ní ó ti ṣe díẹ̀ báyìí wípé ha kí Alhaji Oríyọmí Hamzat mọ́ darẹ̀ láàmú o, Ṣé ẹ mọ̀ wò pé ẹgbẹ́ òṣèlú Accord ayémọ̀ tó ti ń fẹ́ báyìí? Ṣé ẹ mọ̀ wò pé gómìnà yìí ni ó wọlé, àbí kí ni Ọlọ́run tún sì ń sọ fún yín? Ṣé tọ́lọ́run sì ń sọ fún yín náà ni pé Accord kan ni ó wọlé, tí í ṣe Alhaji Oríyọmí nípínlẹ̀ Ọ̀yọ́?
Ẹ wọ́n bá ọ ní ayọ̀yọ̀ ní ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá máa ní kéèyàn bá ní jóyọ̀ kó bá láyọ̀ sókè tiẹ̀ léde. Gbogbo ènìyàn náà ló máa ń nírètí nǹkan rere, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ẹni tó ní ìrètí nǹkan rere ni ìrètí nǹkan rere ń ṣẹ mọ́ lára fún àwọn ìdí kan àbí ìdí míì. Ara ìdí míì, ayé ni ò jẹ́ kí ìrètí rere tẹ́lòmíì ní kó ṣẹ, àwọn agbára òkùnkùn ayé yìí. Ìmíì wà tó jẹ́ pé ìrètí ohun rere tó níyẹn, àkókò tó fẹ́ yẹn, kò àkókò ẹ̀ gangan kò tíì tó. Ìmíì wà tó jẹ́ wípé ọ̀nà tó tọ́lọ́run fẹ́ mú ìrètí ohun rere yẹn wá, ọ̀nà tí ẹni yẹn wà, ọ̀nà tó ń tọ̀, kò ń ṣọ̀nà tí ohun tó ń retí yẹn fi máa jáde. For example, ẹ wo Joseph nígbà táwọn ẹ̀gbọ́n ẹ̀ tó lálàá pé wọ́n ìtì tòun, wọ́n dọ̀bálẹ̀ fún ìtì tòun. Ọ̀nà táwọn ẹ̀gbọ́n ẹ̀ rò pé àlá yẹn fi máa ṣẹ, òun làwọn lọ dí, tí wọn mọ̀ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú Joseph ojú ọ̀nà tí àlá rere rẹ̀, ìrètí rere rẹ̀ tó fi máa ṣẹ ni. So ọ̀tọ̀ ni wípé kéèyàn nírètí ohun rere, ṣó wà ní ojú ọ̀nà tí ìrètí tí Ọlọ́run fẹ́ mú ìrètí rere yẹn kó mú ṣẹ. So nípa ti Oríyọmí Hamzat, I still stand by my word as the Lord has spoken to me. Gẹ́gẹ́ bí Olúwa ṣe bá mi sọ, èmi ò tí ì rí wọn bẹ̀, but tí ìgbà tí àkókò bá súnmọ́ tá Ọlọ́run bá fi hàn mí, good. And then mo fẹ́ tún sọ nǹkan kan. Ṣe rí nǹkan tó máa ń ṣàwa wòlíì ní wípé kò ń ṣe gbogbo election lọ́lọ́run ó bá wa sọ̀rọ̀ lé lórí o. Tẹ bá notice, ẹ rí wípé mi ò sọ̀rọ̀ nípa election Èkìtì. Ẹ notice pé ìgbà míì wà, ẹ máa béèrè àwọn nǹkan kan lọ́wọ́ mi, máa sọ fún yín pé Olúwa ò bá mi sọ, pé mi ò tí ì mọ anything lórí ẹ̀. Ṣe rí ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹlòmíì tẹ fi ń wò pé ó lulẹ̀ àbí pé Ọlọ́run ò sí pẹ̀lú ẹ̀. Ẹlòmíì, so for example, sì ṣe torí pé mo ti sọ̀rọ̀ nípa ṣe rí ẹ, torí mo ti sọ̀rọ̀ nípa election Adeleke, kò mean wípé gbogbo election ni Ọlọ́run máa bá mi sọ̀rọ̀ lé lórí, àbí tó bá tiẹ̀ bá mi sọ ló máa fún mi ní permission láti disclose ohun tó bá mi sọ. So tẹ bá béèrè lọ́wọ́ mi, mi ní dá yín lóhùn. Kó tó di pé Adeleke, kó tó di pé wọ́n di governor, ìgbà tí wọ́n kọ́kọ́ gbé gbá tí wọ́n wọlé yẹn, tí wọ́n gbé gbá governor tí wọ́n wọlé, mo wà níbi tí mo ti ń pray lólú mi ní Olúwa ti kọ́kọ́ bá mi sọ̀rọ̀ nípa wọn. Gbogbo àwọn tó yí mi ká nígbà yẹn ni mo sọ fún pé, "Ah, lágbájá yìí kò lè wọlé o." Wọn ò believe mi. Mo ní wọn ò ní gbépò governor fún Adeleke o. Bẹ́ẹ̀ ni. So ìgbà yẹn dẹ̀ ní mo kàn wà níbi tèmi ti lọ rán gbàdúrà pé Ọlọ́run màjá ayé mi ó dà. Mi ò rí tí wọ́n rò rárá tọ́lọ́run fi bá mi sọ̀rọ̀ nípa wọn. So problem tí àwọn wòlíì míì ní ni wípé wọ́n á fẹ́ máa sọ pé ẹ eléyìí ṣẹlẹ̀, àwọn fẹ́ sọ̀rọ̀ lé lórí, eléyìí ṣẹlẹ̀, àwọn fẹ́ sọ̀rọ̀ lé lórí, eléyìí ṣẹlẹ̀, àwọn fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Mo ti prophet ò ń ṣe ẹni tó mọ ohun gbogbo. Ọlọ́run nìkan lẹni tó mọ ohun gbogbo, tó sì rí ohun gbogbo. Orí ọ̀fẹ́ ló fún wa láti mọ ìta mọ̀ àbí láti rí ohun tá a rí, and then a gbọ́dọ̀ acknowledge all the time. So tí any journalist wọ́n bá béèrè pé nǹkan báyìí, mi ò tí ì mọ nǹkan kan pa ẹ̀, but lórí eléyìí tẹ́ ẹ béèrè yìí o, èmi mò ń rí, mi ò dẹ̀ rí wọn lórí àga, but wọn bọ́ ṣe bá láyọ̀yọ̀ ó dáa, ṣùgbọ́n ẹ pé torí pé Accord wọlé wá mí pé wọ́n á wọlé. Anyway, it is well, ojú bẹ́ẹ̀ yẹn lọ.
Ọ̀rọ̀ yẹn jinlẹ̀, ó sì kí, ṣùgbọ́n lóye lòye yé, kó máa yé gbogbo àwọn ọlọ́gbọ́n àtolóye ní gbòòrò àgbáyé o. Now, ǹjọ́ láwọn iṣẹ́ kan tí Ọlọ́run fi rán yín sí àwọn èèyàn àwùjọ wa lásìkò yìí?
Lásìkò yìí, ohun tí Ọlọ́run bá gbogbo ènìyàn sọ náà ni wípé ààbò òun máa dájú lórí wa.
Àmín.
Ṣùgbọ́n last Kíní tẹ́ bá mi ṣe, mo tàn nǹkan kan bẹ̀ tí mo sì fẹ́ káwọn èèyàn ṣiṣẹ́ lé lórí. Lákòókò tá a wà yìí, àbúrò gbàdúrà lórí ìṣẹ̀lẹ̀ ikú àìtọ́jọ́ pé kọ́lọ́run má fi àìtọ́ ṣọ́kú
Àgbọ̀ àárín yẹn dáadáa sà, àgbọ̀ àárín yẹn dáadáa sà. Ẹni láì lásìkò tá a wà yìí, ẹ wá fẹ́ máa tẹ̀lé nu, ó yá, ẹ wọlé padà.
Lásìkò tá a Yes, sir. Lásìkò tá a wà yìí, àwọn nǹkan tí a gbọ́dọ̀ gbàdúrà lé lórí, àkọ́kọ́ òun náà ni wípé gbogbo ohun tí ń ṣe ẹ̀mí ikú òjijì, ẹ̀mí ikú òjijì yìí ò ń ṣe lọ́dọ̀ àwọn àgbàlagbà o, lọ́dọ̀ ọ̀dọ́ tó fẹ́ máa gé ògo tí kò gbó, tó fẹ́ máa gé lulẹ̀, àwọn igi tí ò gbó tó fẹ́ máa gé lulẹ̀, a gbọ́dọ̀ gbàdúrà lé lórí pé kọ́lọ́run kó fi bú ní àyíká wa. Líṣà látara makasasa yìí ta, a gbọ́dọ̀ gbàdúrà lé lórí dáadáa. Mo gbàdúrà ààbò Ọlọ́run yóò dájú lórí wa.
Àmín.
And then ní ilẹ̀ Yorùbá, mo tún fẹ́ fi àkókò yìí makasayi taranda kitirinda kasasasayi taranda bakashanda. Àwọn ètò rere tọ́lọ́run ní fúnlẹ̀ Yorùbá yóò wá sí ìmúṣẹ, ṣùgbọ́n kí àwọn ọmọ Yorùbá náà gbára wọn là lọ́wọ́ àwọn wòlíì tó ń sọ fún wọn wípé Yorùbá Nation ti dé, kinní kan ti dé báyìí, kinní kan ti dé báyìí. Wọ́n máa ṣe election 2027. Ó kàn jẹ́ pé irọ́ làwọn èèyàn ń rà, wọn ò fẹ́ òótọ́. So and then towards the end of the year, ó sì máa ní àwọn event kan láàárín àwọn alágbára lórílẹ̀‐èdè yìí tó máa ṣẹlẹ̀. Ẹ gbọ́ mi, lizafurita kasali baraka shanda kasayi taranama kasa. Àṣírí ńlá kan máa tú lórílẹ̀‐èdè yìí ní òkọ́dún yìí tó parí, close to the end of this year, close to the end of this year, between October, November, December. Àṣírí ńlá kan máa tú. Ṣùgbọ́n lábẹ́ gbogbo ẹ̀, kí àwọn ènìyàn kan súnmọ́ Ọlọ́run. Ó ti lè bá àwọn ìránṣẹ́ òde, mo máa ń tẹnu mọ́, ìránṣẹ́ Ọlọ́run kọ́ ni Ọlọ́run, Ọlọ́run ni Ọlọ́run. Pé wọ́n já ẹkulẹ̀ yẹn ò mean, kò invalidate agbára Ọlọ́run. Kò sọ pé agbára Ọlọ́run ò sí, kò sọ pé Ọlọ́run ò ń ṣiṣẹ́. Ọlọ́run wà láàyè bẹ́ẹ̀, ó ṣiṣẹ́ agbára, ó dẹ̀ ń ṣiṣẹ́ àmì, ó dẹ̀ ń ṣiṣẹ́ ìyanu. Mo fẹ́ fún gbogbo ènìyàn pé kí wọ́n wá ọjọ́ kan kan fi gbàdúrà fún ojú rere àti àánú, pàápàá jùlọ àwọn tó ń bá ìjákulẹ̀ pàdé ní bèbè ìṣerere, kí wọ́n lọ lo Psalm 102, Psalm 102. Gba àwọn tó ń bá ìjákulẹ̀ pàdé ní bèbè ìṣerere, kán lọ lo Psalm 102, kán fi béèrè fún ojú rere. Ọlọ́run máa yọ́nú sí wọn, ìyanu Ọlọ́run máa ṣẹlẹ̀. Nígbà tó Ọlọ́run bá yọ́nú sí wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bá ìyọ́nú àwọn èèyàn pàdé lórúkọ Jésù Kristi.
Àmín.
Bó ṣe jẹ́ nìyẹn lákòókò yìí.
Àmín. Ó dà, ẹ ṣeun fún eléyìí tẹ fáwọn èèyàn.
And then Yes sir, mo rántí sìn lórí Governor Adeleke, wọ́n ti wọlé lóòótọ́. Mo sọ pé kán túbọ̀ súnmọ́ Ọlọ́run. Mi ní sọ̀rọ̀ yẹn jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run mọ ohun tí àwa kò mọ̀. Total surrender ṣá, ẹ jẹ́ n lo word yẹn, total surrender. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kán máa gbà.
Àwọn nǹkan táwọn èèyàn.
Follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.